Ìbà Olódùmarè, Ọlọ́run alápá ńlá tó solé ayé ró, kìnìún ẹ̀yà Júdà, gbanigbani lọ́jọ́ táyé bá kọni sílẹ̀. Àìkú àìsà Olódùmarè, Ọlọ́run àgbà tí ń ṣohun gbogbo ní tìyanu tìyanu, ẹ̀rù jẹ̀jẹ̀ ẹkùn ọkọ̀ Fáráò, alábẹ́nú àtúnṣá sí òkè pààrà tí màá sọ lọ́rọ̀ dídìdìrìn, bàbá mi àgbà Olódò ọmọ àrè, ọba tó ga fíofío tí ò láfiwé. Olódùmarè, Olódùmarè o, Olódùmarè o, ń bí wọ larúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ lo gíláàsì, Ọlọ́run tó pàǹtẹ̀tẹ̀ sánmọ̀ tí ò jábọ́, tó fìdí ayé sọlẹ̀ sórí omi ká tí ó sì lè yí rárá. Olódùmarè o, Ọlọ́run àgbà, ọba tá a wọ́jọ́ orí rẹ̀ tá ò rí kà, kọ̀ǹpútà ọ̀rọ̀jọ́ ìbí Olódùmarè gbé sáyé, Ọlọ́run àṣọ tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, ọba tó sì lè jí tẹ́nìkan ò lè pa, kò sì sẹ́ni tó lè yọ Olódùmarè lọ́wọ́ wò, kò sẹ́ni tó lè bí léèrè wò pé bó o lọ ṣe sí Olódùmarè. Ìbà rẹ o, àkọ́dá ayé, ìbà rẹ, Ọlọ́run àgbà, ìbà rẹ mo ṣèbà tó. Ìbà ẹ̀yin tó Olódùmarè gbélé ayé lé lọ́wọ́ tó ní kẹ́ ẹ máa ṣe lé ayé, ìbà yín o. Èmi ò jẹ́ bá wọn dáṣà pé kò sáyé, torí ẹ ń bá sọ pé ò sáyé, ẹ dákun, ẹ bá ń sọ fún tọ̀hún, ẹnu ti kú ńgbà tó rò pé òun wà láàyè, ayé ń bẹ, èèyàn wà. Tó ìbà ẹ̀yin ìyá mi tí mọ́ pọnmọ tẹ̀sẹ̀ rẹ̀ ìwọ́lẹ̀, mojúbà gbogbo yín. Ìbà bàbá, ìbà yèyé, ìbà tẹ́lẹsẹ̀ tó dojú délẹ̀ tí ò oorun tó, ìbà alẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò orí tọ́mọ aráyé ń pè lálápò kàdákùn mọ́kànjú gbé mi mì bíi kàlọ̀kàlọ̀ báyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àdìtú ọ̀rọ̀ ẹ̀rí pọ́nà mi àrà mi ni mo bá jáde báyìí. Ilé ayé tá a wà yìí, gbogbo kó wa wa la ti wá nájà nílé ayé, bọ́ bá tà á kò, gbogbo wa la padà sílé. Ohun tó mú mi jáde lónìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àdìtú ọ̀rọ̀, justice fún Amosun Nafiu ni. Mo tún padà sílùú Àgọ́ Ṣàṣà náà ni, torí ilé ayé tá a wà yìí, ilé ayé mọ̀ lé o. Olódùmarè ó sì dá wa sílé ayé, àwa kan ó sì mọ, á sì lágbára, Olódùmarè ó gbàgbára fún wa, ṣùgbọ́n a fẹ́ sílò. Gbogbo kó wa wa, ẹ dákun, gbogbo ipò tó Olódùmarè bá fi kó wa wa sí, ẹ dákun, ẹ já lóore. Torí pé gbogbo wa pátápátá, àsìkò tó ní kálukú ó lọ tí ó padà ṣáájú lé ọ̀run, kò sẹ́ni tó mọ̀. Ẹ̀yìn tí ikú ó kà mọ́ kó wa wa lọ́wọ́, kò mọ̀ sẹ́ni tó mọ̀. Ṣe mọ̀ pé ní tá a bá ń ṣe lọ́wọ́ tí ikú ó kà mọ́ wa lọ́wọ́, ẹ̀ ń bá lè sọ, kò sí. Kò sí baba ńlẹ̀ tó lè sọ pé ní tí wọ́n máa ṣe lọ́wọ́ tí ikú ó ìdéèrè léyìí, ní tá a ṣe gbẹ̀yìn, kò sẹ́ni tó mọ̀. Ẹ dákun, ẹ jẹ́ kí kó wa wa, ẹ jẹ́ àṣàyè rẹ̀. Ipò tó Olódùmarè bá dá kó wa wa sí, ẹ dákun, ẹ jẹ́ àṣàyè rẹ̀. Justice for Amosun Nafiu. Justice for Nafiu. Gbogbo ẹ̀yin tí ẹ bá jọmọ ìlú Àgọ́ Ṣàṣà, mo kí yín pátápátá. Ẹ kú léde Nafiu tó lọ sọ́run, torí pọ́mọdé ni, ó níyàá, ó lóbìí, ó fọmọ sáyé lọ, ó sì fàyà sáyé lọ. Ah, Olódùmarè ọmọ bá wa fọ̀run kẹ́ Nafiu o. Justice for Nafiu. Ikú tó pa Nafiu, a mọ̀ pé case ẹ̀ sì ń bẹ ní kóòtù gẹ́gẹ́ báwa ṣe gbọ́. Olódùmarè ńlọba tí sì é dájọ́, Olódùmarè ọba tí dákẹ́ dájọ́ lolódùmarè. Béèyàn bá dá nílé ayé tí ò dáadáa, ṣe mọ̀ pé Olódùmarè ọ̀tún dá. Àmọ́ ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa ó gbẹ́nu lé justice for Nafiu. Torí nǹkan tí mo tún gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀ mi tútù sí mi lọ́kàn. Mo gbọ́ pé ẹ̀gbọ́n Nafiu tí ó dolóògbé yìí gangan ń tún bẹ látìmọ́lé àwọn ọlọ́pàá. Ẹ dákun, kí ló gbé débẹ̀? Ń bẹ láhàámọ́ àwọn ọlọ́pàá, wọ́n gbé síbẹ̀ ni. Àmọ́ tó ṣẹlẹ̀, orúkọ tiẹ̀ a máa jẹ́ Amosun Raimọ́. Wọ́n ń pe ìnagijẹ ní Ìyá Yankee. Amosun Raimọ́, ṣé gbàgbé pé ẹni tó dolóògbé tí wọ́n pa Amosun Nafiu ni. Amosun Raimọ́ lòun, Ìyá Yankee. Ẹ dákun, kí lárábìnrin yìí tún ṣe, kí ló gbé débi tó wà? Justice for Nafiu. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Àgọ́ Ṣàṣà, Ẹ kú lédè, ẹ kú èèyàn, ẹ kú ara fẹ́ra kù, ẹ kú èèyàn yín tó lọ sọ́run àjàǹtẹ̀. Láṣẹ Èdùmàrè, Ẹlẹ́dùmarè ó bá wa dáàbò bo aya àtọmọ tó fi sílẹ̀, yóò sì bá wa ṣètọ́jú wọn. Ilé
Má pe ìgbà ní tirẹ̀. Má ṣe gbẹ́kẹ̀lé ẹ̀mí rẹ o jàre. Má pe ìgbà ní tirẹ̀. Má ṣe gbẹ́kẹ̀lé ẹ̀mí rẹ o jàre.
Gbogbo ohun tí kò wá wá bá ń ṣe nílé ayé tá a wà, ẹ dákun, ẹ jẹ́ á máa rántí ọjọ́ àti sùn, ẹ jẹ́ á máa rántí ọjọ́ tá a sùn tá a sì nílé dìde mọ́. Justice for Nafiu.
Bí a bá ń joyin, bí a bá ń jàdó. Bí a bá ń fi tewúrẹ́ jẹ́ ká òkè. Ká má gbàgbé pé àti gbòòrò lájẹ́ láyé o.
Gbogbo mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn, bọ́ ọ bá ná olówó, bọ́ ọ bá ná onípò kan, rántí pé ọjọ́ kan ń bọ̀ tó sùn tó nílé dìde mọ́.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn o.
Kò sípò tó lè wà nílé ayé tó lódùmarè dá ọ sí yìí, ọjọ́ kan ń bọ̀ tó sùn tó nílé dìde mọ́. Ọgbà pàápàá rẹ̀ ò ní ṣe é gbé, Ọgbẹ́sẹ̀ ẹsẹ̀ rẹ̀ ò ní ṣe é gbé, kọ́dà ọ̀fẹ́ lanu kọ́ sọ̀rọ̀, ẹnu rẹ̀ ò mọ̀ ní ṣe é sọ̀rọ̀.
Ká má gbàgbé pé àti gbòòrò lájẹ́ láyé o.
Wàláì tàláì súnmọ́ bìláì, ilé ayé tí gbogbo wa wà, àlejò la jẹ́ nílé ayé.
Ẹ̀dá ayé ṣe àtìgbà o. Wípé ọjà la wá ná láyé.
Ṣé ẹ gbàgbé pé mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo nílé ayé tá a wà, ọjà nílé ayé, kó wá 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 nájà nílé ayé tá a wà ní. Bọ́ bá sì tásìkò ẹ̀yìn, gbogbo wa pátápátá là á padà sílé ńgbà bá nájà tán.
Ìgbà bá ná ọjà ìtàn, a ó wá padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹni rántí ikú ẹ̀ṣá ayé rè. Ẹni rántí ikú ẹ ló bá rẹ̀ o, ikú nìgbẹ̀yìn gbogbo wa.
Kò sí nǹkan tí kò wá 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 ń ṣe nílé ayé tá a wà yìí, bẹ́ẹ̀ lówó bẹ́ẹ̀ lówó, bẹ́ẹ̀ jẹ́ tálíkà, bẹ́ẹ̀ jẹ́ bọ̀rọ̀ kínní, bẹ́ẹ̀ jálejò níbì kan, bẹ́ẹ̀ sì jó nílé níbì kan, nǹkan kan náà ni ó parí gbogbo ẹ̀, ikú náà ni.
Ènìyàn yóò ẹkú kálẹ̀ o. Kásá máa kíra wa kú palẹ̀mọ́ ọ̀run. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ.
Wọ́n sọ pé kú ọ̀pá babaláwo bẹ́ẹ̀ ni tí ọ̀gbọ́ fárí, ikú ọ̀pọ̀ oníṣègùn bẹ́ẹ̀ ni tí ọ̀mọ̀ pẹ̀lẹ́, kọ́dà pásítọ̀ gan ikú ọ̀pá bẹ́ẹ̀ ni tí ọ̀mọ Bíbélì. Àwọn àáfàá ńkọ́, ikú ọ̀pá àáfàá bẹ́ẹ̀ ni tí ọ̀tí ẹ̀ mọ Àlùkùránì rárá rárá. Gbogbo wa pátápátá nǹkan kan ní ọ̀pá wa pọ̀ nílé ayé tá a wà yìí. Owó ò lè kárí o, ẹ má jẹ́ ń tàn yín. Ilé kíkọ́ ò lè kárí, ọkọ̀ rírà ò lè kárí, aya níní ò lè kárí, bẹ́ẹ̀ lọ́kọ níní ò lè kárí. Ẹ má gbàgbé pọ́mọ bíbí ò lè kárí, àmọ́ nǹkan kan ń bẹ tí ó kárí kó wá wa nílé ayé. Ẹ dákun, ẹ má jẹ́ ń tàn yín, ikú ni o.
Gbogbo wa la dákátá ikú. Gbèsè tí gbogbo wa jẹ. Èrè kí ni fẹ́ nìyàn?
Ẹ dákun, bẹ́ẹ̀ bá sọ pé ẹ lówó nílé ayé tẹ́ ẹ wà yé, bẹ́ẹ̀ bá lọ́rọ̀, bẹ́ẹ̀ lọ́lá, kódà kẹ́ ẹ nóríṣiríṣi iléeṣẹ́ ńláńlá. Ẹ dákun, gbà tẹ́ ẹ bá ní gbogbo eléyìí ńkọ́, tó wá dọjú àti sùn tẹ́ ẹ wá kú, tó jẹ́ pé àtinú sàárè lẹ ti wá ń jìyà yín lọ sájùlé ọ̀run.
Ilé ayé tá a sì wà yìí, ẹ má jẹ́ ń tàn yín. Bẹ́ẹ̀ bá dájú lé ọ̀run, bọ́n bá béèrè lọ́wọ́ yín lọ́run pé ṣe délé ayé rí, ẹ sọ pé ẹ kọjá nílé ayé fírí ni. Bẹ́ẹ̀ lọ́gọ́rùn-ún ọdún, bẹ́ẹ̀ ló gba ọdún nílé ayé, ẹ máa dá wọn lóhùn pé á ilé ayé mo kọjá fírí ni. Wọ́n sì máa ń sọ pé kò síye ìgbà tá a bá lò nílé ayé, á pẹ́ lọ́run ju ilé ayé tá a wà yìí lọ. Ẹ má jẹ́ ń tàn yín.
Tó tẹ̀rẹ̀ gbogbo ayé yìí tó.
Bọ́ lówó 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 nílé ayé, bọ́ lọ́lá nílé ayé, ikú náà ní ọgbẹ̀yìn gbogbo ẹ̀. Ẹ má jẹ́ ń tàn yín. Justice for Nafiu.
Sọ́ra mi rẹ̀ lọ́rẹ̀ ara mi èsì o. Ó mà ṣe òfẹ́ni tí ó lọ lọ́rùn.
Ìwọ tó o bá lówó nílé ayé, tó rò pé o lọ́rọ̀, tó rò pé o lọ́lá, tó o bá sọ pé ó fi mọ ẹyan ọmọlàkejì ẹ jẹ, tó o bá sọ pé gbogbo ohun tó o ní nílé ayé ó fi mọ jẹ gàba lórí ọmọlàkejì ẹ, rántí pé Olódùmarè ń bẹ nípàkọ́ ẹ̀. Àsìkò ẹni àgbà tó Olódùmarè bá sọ pé ó yá, ọ̀nà ló yẹ ọ̀hún. Ẹ̀yin kò sí ní tó o lè jẹ́, kò sí ní tó o lè dà nílé ayé, kò sówó tó o lè ní, àdánwò lOlódùmarè fi ṣe fún ọ. Bọ́ bá wá wù ọ́, ọ ṣe dáadáa, bọ́ bá wù ọ́, ọ má ṣe dáadáa. Ilé ayé tá a wà yìí, bàbá ti kú, ẹ̀yin kì í ṣe pọ́ ti tán o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ni, torí ìgbà tó o bá kú, ìdájọ́ bẹ̀rẹ̀. Ọ bẹ̀rẹ̀ sí ní jíyìn iṣẹ́ rẹ láti ibi tó o ti kú ọ̀. Bẹ́ẹ̀ mi bá ti jáde lára rẹ fòkè báyìí, tó ti fò kúrò nínú bọ́dì ẹ báyìí, ìdájọ́ bẹ̀rẹ̀ nù. Kì í ṣe pé bàbá ti kú ló parí, ìdájọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nù.
Ènìyàn máa ń ṣe é rọra rẹ ju bí ó ti mọ̀ lọ. Ènìyàn máa ṣe é rọra rẹ ju bí ó ti mọ̀ lọ. Ènìyàn máa ṣe é rọra rẹ ju bí ó ti mọ̀ lọ. Ènìyàn máa ṣe é rọra rẹ ju bí ó ti mọ̀ lọ. Ènìyàn erùpẹ̀ lásán tó ń jẹ tó ń mu nínú erùpẹ̀.
Bíbélì mímọ́ ọ̀rọ̀ Olódùmarè ó sọ pé erùpẹ̀ sáà ni ìwọ, ìwọ ó sì padà di erùpẹ̀. Kò sí bó ṣe lè lówó tó bó ṣe lè jẹ́ nílé ayé yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ́ tó nílé ayé, erùpẹ̀ ni ìwọ, ìwọ ó sì padà di erùpẹ̀. Erùpẹ̀ ni èmi, èmi ó sì padà di erùpẹ̀. Kò sí nílé ayé tá a wà yìí ńgbà tá a bá kú tán, ẹ̀yin ẹ dákun, kò ní pẹ́, kò ní jìnnà, bọ́n bá ti gbé wa sí pẹ́rẹ́, ẹ̀yin gbogbo bọ́dì wa yìí pátápátá, gbogbo àgọ́ ara wa pátápátá yóò padà di erùpẹ̀ náà, nítorí inú erùpẹ̀ lOlódùmarè ti mú kó wa wá jáde.
Tó ń ṣiṣẹ́ fi erùpẹ̀ jọ.
Wọ́n kọ́ nílé 100, kó o ra mọ́tò 100, wọ́n kò sí nǹkan tó o lè ní nílé ayé, erùpẹ̀ náà ní gbogbo ẹ̀. Erùpẹ̀ ní ìwọ, ìwọ ó sì padà di erùpẹ̀. Justice for Nafiu.
Owó tí o ní erùpẹ̀. Ilé tí o kọ́ erùpẹ̀. Erùpẹ̀ tó di erùpẹ̀ tó di erùpẹ̀ lọ.
Ẹ dákun, ẹ mọ́ gbàgbé ní tí mò ń sọ. Nafiu tó dolóògbé níjọ́sí tá a gbọ́ pé wọ́n yìnbọn pa, ẹ̀gbọ́n Nafiu gan tó ń bẹ lágọ́lọ́ àwọn ọlọ́pàá báyìí. Ẹ dákun, kí ló gbárábìnrin yìí débẹ̀? Ṣé ẹ̀tanú ló gbé débẹ̀ ni? Ẹ̀tanú, ọ̀rọ̀ yìí ti wà ní kóòtù, àmọ̀pọ̀rọ̀ ti wà ní kóòtù. Àmọ́ ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ ìdí tó fi gbé arábìnrin yìí débẹ̀, ẹ bá ń kọ́mẹ́ǹtì sísàlẹ̀ pé kí ló gbé débẹ̀. Àwa fẹ́ mọ ohun tó gbé débẹ̀. Àwa gbọ́ ni pé Ẹ̀gbọ́n Nafiu tí ń jẹ́ Amosun Raimo, ìyá Yankee, ń bẹ lágọ̀lọ̀ àwọn ọlọ́pàá báyìí. Ẹ dákun, ẹni tí èèyàn ẹ̀ kú tó jẹ́ pé ó ṣeé ṣe kọjọ́ pòǹgan ní ọmọ tọ́jú ọmọ ẹni tó kú yìí, kí ló wá dé? Kí ló dé tá a tún wá gbé lọ ságolo àwọn ọlọ́pàá tí tún bẹ̀ ń bẹ̀? Èló ló tún fẹ́ mọ wá tí ó tún máa fi béèlì rẹ̀? Ẹ má gbàgbé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kó lọ ságọ́ ọlọ́pàá láti ìlú yìí, ẹni tán bá jàjà fílẹ̀ kódà ó kéré tán yóò ti ná bíi 150,000. Ní táwa gbọ́nu yóò náwó, yóò tún nára. Kí ló dé? Kí ló fẹ́ léyìí tí wọ́n ń kó gbogbo àwọn èèyàn láàrin ìlú? Ìdí nìyí tọ́pọ̀lọpọ̀ ọmọ ìlú fi fìlú lẹ̀. Àwa gbọ́ tapá kìíní, a gbọ́ tẹnu apá kejì, a báwọn apá kìíní sọ̀rọ̀ lóríṣiríṣi ní WhatsApp, a sì báwọn apá kejì sọ̀rọ̀. Ṣùgbọ́n àwa èé ṣọlọ̀tẹ̀, àwa èé ṣe síbì kan, àwa ò gbọ́dọ̀ jẹ́ dòdò kẹnu wa ọmọ lè ṣòdodo mọ́. Olódùmarè ló gbéṣẹ́ táwa ń ṣe rán wa, kìí ṣe èèyàn, kìí ṣe pa à ń fi yín ní followers, kìí ṣe pa a fẹ́ máa fi yín gbowó lọ́wọ́ Facebook àbí YouTube. Olódùmarè lọ́ba tí máa ń dákẹ́ dájọ́. Olódùmarè ni ó dá mi lẹ́jọ́ bí n bá ṣe nǹkan tí ò dá sáàrin òun. Àmọ́ ńgbà tá a bá ti wádìí apá kìíní, tá a bá wádìí apá kejì, bá a bá rí pé àwọn eléyìí wọ́n ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, dandan ni ká wà ó sọ fún wọn. Ilé ayé tá a sì wà yìí, Olódùmarè fún wa lóore ọ̀fẹ́. Níwọ̀n ìgbà tẹ́mi bá sì ń bẹ lẹ́nu wa, tí mi bá ń bẹ lọ́rùn wa, àsìkò àtúnṣe nu, a sì lè ṣàtúnṣe. Àmọ́ níwọ̀n ìgbà tẹ́lẹ̀mí bá ti gbà á, kò ṣàtúnṣe mọ́. Ẹ̀yin gbogbo ẹ̀yin tájẹ ìbàjẹ́ yìí bá ṣe mọ́ lórí, ẹ dákun, àsìkò sì ń bẹ fún yín láti ṣàtúnṣe. A gbọ́ pé ìdájọ́ ń bẹ ń kóòtù. Ẹ dákun, kí larábìnrin yìí tún ṣe? Amosun Raimo, ìyá Yankee, ń bẹ ń bẹ báyìí. Tàlẹ̀ tún fẹ́ kó tún máa sanwó kọ́ lọ́ máa gbà á lẹ̀, ń bẹ lábẹ́òkúta, ń bẹ lágọ̀lọ̀ àwọn ọlọ́pàá. Kí larábìnrin yìí ṣe? Ẹ má gbàgbé pé ẹ̀gbọ́n Nafiu tí wọ́n yìnbọn pa ni. Ṣáwọn tí wọ́n tún yìnbọn pa ni wọ́n arrest obìnrin yìí? Kí nìdí tí wọ́n fi arrest ẹ̀? Kí lẹ fẹ́ gbà lẹ́nu ẹ̀? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Ẹ má gbàgbé pé ní í sì ń bẹ́nu bànújẹ́ pé wọ́n pàbúrò òun. Ẹ dákun, kí ló ṣe? Kí ló ṣe? Olódùmarè ọba dákẹ́dájọ́, bí èèyàn bá dá bí ọ̀dà dáadáa, Olódùmarè ó tún dá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àdìtú ọ̀rọ̀, ẹ dákun, ẹgbẹ́ ẹni tó bá gbọ́ mi lónìí, ẹ bá ń comment sábẹ́ section yẹn pé justice for Nafiu, justice for Nafiu. Ẹ̀yin gbogbo wa ń ṣèrántí Nafiu ni, justice for Nafiu. Ìdájọ́ òdodo làwa ń fẹ́. A sì gbé ọ̀rọ̀ yìí, á tàn káàkiri, wọ́n ó sì ṣèdájọ́ òdodo láṣẹ Èdùmàrè. A mọ̀ pé ìdájọ́ òdodo sì ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdájọ́ òdodo ńlá wa ń fẹ́. Justice for Nafiu. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun, ẹ bá ń comment síbẹ̀, ẹ sọ pé justice for Nafiu.
Ènìyàn má ṣe rọra rẹ ju bí o ti mọ̀ lọ. Ènìyàn má ṣe rọra rẹ ju bí o ti mọ̀ lọ. Ènìyàn má ṣe rọra rẹ ju bí o ti mọ̀.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àdìtú ọ̀rọ̀, ẹ dákun, ẹ má gbàgbé pé ikú tí ń pojú gba ẹni, òwe ní ń pa fún wa. Ikú tó pa Nafiu ó pọ̀wé fún gbogbo kó wa wà ní pé ká gbélé ayé, ká ṣeun rere. Àsìkò tó ní kálukú ọba lọ kó ká iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Nafiu ò mọ̀ pé òun ó lọ lásìkò tó lọ́hùn. Wọ́n dẹ̀mí ẹ̀ légbodò lóòótọ́ ni, àmọ́ justice for Nafiu.
Ènìyàn erùpẹ̀ lásán tó ń jẹ tó ń mú ní erùpẹ̀.
Ilé ayé tá a wà yìí mọ̀ wá lágbára o. Èmi nígbàgbọ́ pé ilé ayé tá a wà yìí, bá a bá ṣe dáadáa, bá a bá ṣayé rere, bá a bá tiẹ̀ jìyà nílé ayé tá a wà yìí, bá a bá dájú lé ọ̀run, Olódùmarè ó fọ̀run kẹ́ wa. Ọ̀run tá a wà, ṣe mọ̀ pé a wà á pẹ́ lọ́run ọ̀hún, á pẹ́ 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 ju ilé ayé tá a wà lọ. Ó dáa kéèyàn ó sì jìyà nílé ayé, àmọ́ kó lọ jẹ ìgbádùn lálòkè. Àmọ́ justice for Nafiu.
Tó ń ṣiṣẹ́ fi kérùpẹ̀ jọ.
Wàláì tàláì súnmọ́ bí láì, kò sí nǹkan tẹ́ ẹ lè ní nílé ayé tá a wà yìí, erùpẹ̀ lásán ni.
Owó tí o ní erùpẹ̀.
Bọ́ ọ bá lówó lówó tó lówó jù bẹ́ẹ̀ lọ nílé ayé tá a wà yìí, bọ́ ọ bá kú kọ́dà wọn ní sanwó tó ní mọ́.
Ọlá tí o ní erùpẹ̀. Erùpẹ̀ tó jẹ́ erùpẹ̀ tó jẹ́ erùpẹ̀ lọ tí yóò padà dérùpẹ̀.
Kò sí nǹkan tó lè jẹ́ nílé ayé tá a wà yìí, ó padà wá derùpẹ̀ náà ni, torí erùpẹ̀ ni ìwọ, ìwọ ó sì padà wá derùpẹ̀. Justice for Nafiu.
Ènìyàn má ṣe rọra rẹ ní
Ẹ dákun, ẹ má jẹ́ ń tàn yín, kò sí nǹkan tẹ́ ẹ lè jẹ́, kò sí nǹkan tẹ́ ẹ lè dà nílé ayé tá a wà yìí. Ikú báyìí náà lópin ohun gbogbo.
Apẹ́láyé ikú lópin ohun gbogbo. Láti pẹ́ láyé ikú lópin ohun gbogbo.
Bọ́ ọ bá dàgbà nílé ayé, bọ́ ọ lọ́gọ́rùn-ún ọdún, kódà bọ́ ọ sì dàgbà rárá, bọ́ ọ lógójì ọdún, àbọ̀ bá lógún ọdún nílé ayé, ikú náà lópin gbogbo ẹ̀.
Gbèsè sáà ní gbèsè ló jẹ́ ó ara mi. Ikú lópin ohun gbogbo láyé yìí o.
Ẹ dákun, ẹ jẹ́ máa fi léyìí ṣe lọ, n ò ní pẹ́ mo sí awábì fara ní Justice for Nafiu ni ọ̀nì mo bá wá lónìí. Mo wá sọ fún gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Àgọ́ Ṣàṣà, ẹ dákun, ẹ já rèsì ọ̀rọ̀ yìí sókè. Gbogbo yín ẹ comment sábẹ́ section ọ̀hún pé justice for Nafiu. Ọ̀pọ̀lọpọ̀ ètò ní ọmọ wá lórí ọ̀rọ̀ Nafiu báyìí. A mọ̀ péjọ́ tí ń bẹ ní kóòtù báyìí, a sì mọ̀ pé àwọn adájọ́ wa wọn ò mọ ibi tí wọ́n ó dájọ́ sí, torí lójú tèmi ó tiẹ̀ yẹ kó ní nǹkan tí wọ́n ó ṣe pàtó. Wọn ò mẹ́jọ́ tí wọ́n ó dá, àmọ́ ó yẹ kó ní nǹkan tí wọ́n ó ṣe fún ìyàwó àtọmọ tí Nafiu fi sílé ayé lọ. Ṣé ẹ mọ̀ pé ó níyàwó ọlọ́mọ, ọmọ kékeré pínísín pátápátá báyìí ni Nafiu. Nígbà tí mo gbúròó kú ẹ̀ tí mo rí, òótọ́ ó ṣe mí bákan, àmọ́ mo tún rò pé kó wá wa, gbogbo wa la ti dágbádá kú, gbogbo wa la kú. Àmọ́ ẹni tí wọ́n dédé wò sùnsùn tí wọ́n dédé pa, ó ní nǹkan tó fà á, ó sì ní nǹkan tí ẹni yìí rò tó fi pa ẹni yìí. Ǹbẹ́ èèyàn ló gbébọn tó yìnbọn tó sì pa. Ìdákun, àti pé lágbájá ló pa á, àti pé tàmẹ̀dò ló pa á. Sọ yẹ kí wọ́n ó dédé wọ ọmọ yìí sùnsùnsùn, kí wọ́n ó dédé pa á. Kí lọmọ yìí ṣe? Ẹ̀sùn wo gangan ni wọ́n rí kà sí lẹ́sẹ̀ kó tó di pé wọ́n pa á? Mo sì mọ̀ pé ìgbà tí wọ́n pa ọkùnrin yìí tán, àsìkò ìgbà náà làwọn ọmọ ìlú yarí pé à, ẹni tí ẹ pa yìí kì í ṣe ẹni tó yẹ kí ẹ pa. Wọ́n sì bínú, wọ́n fẹ̀hónú hàn. Òun ló jẹ́ kí wọ́n balé jẹ́, kí wọ́n bọ̀nà jẹ́, kí wọ́n ba dúkìá jẹ́. Ṣé ẹ mọ̀ pé kò sẹ́ni tí ó ṣe tí ò ní bínú? Ọ̀rọ̀ ẹ̀mí la pè é. Ẹ dákun, gbogbo wa la gbẹ́mìí sọ́rùn. Bí kó wa wa ó bá tiẹ̀ kú, bá bá tiẹ̀ relé, kì í ṣe pé kẹ́mi ara wa kó tọwọ́ ara wa bọ́. Ọ̀dájú èèyàn ni ó wọ ọmọ làkejì ẹ̀ sùnsùnsùn tí ó sì pa àbí tí ó ní kí wọ́n pa. Olódùmarè lọ́ba dákẹ́dájọ́, Olódùmarè lọ́ba tí ó tún dá. Kódà bí èèyàn bá dà bí ọ̀dà dáadáa, Olódùmarè ó tún dá. Àmọ́ gbogbo kó wa wa, ẹ dákun, kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ́ nílé ayé yìí. Ẹ jẹ́ á máa ronú àtúbọ̀tán. Ẹ jẹ́ á máa ronú pàwá náà fọmọ sílẹ̀ sáyé. Kò sì sí nǹkan tá a ṣe nílé ayé tẹ̀sán ò ní ké. Ẹ̀san, à, gbogbo nǹkan pátápátá, bí nǹkan ò bá gbóògùn, ẹ̀san ò gbóògùn o. Ẹ̀san ò gbóògùn nílé ayé tá a wà. Gẹ́gẹ́ bí olórin kan bàbá, ó ní ẹ̀san kò gbóògùn o, ẹ̀san ake o. Kò sí nǹkan tó lè jẹ́ nílé ayé tá a wà yìí, ẹ̀san òkè. Ìwọ tó bá ń hùwà burúkú kan, ó bá padà ronú pìwàdà tó hùwà burúkú ọ̀hún mọ́, kódà ó jìyà díẹ̀, ó tún jìyà, ẹ̀san òkè. Kò sí nǹkan tá a lè ṣe nílé ayé tẹ̀san ò ní ké. Bẹ́ẹ̀san ò bá ké lórí tiẹ̀, yóò ké lórí àwọn ọmọ tó bí. So justice for Nafiu. Ẹ bá mi comment sábẹ́ section. Gbogbo ẹ̀yin tí kú ọmọkùnrin yìí bá dùn, gbogbo ẹ̀yin tí kú ọmọkùnrin yìí bá dùn, ẹ dákun, ẹ bá mi kọ justice for Nafiu. Ìdájọ́ òdodo làwa ń fẹ́. Ìdájọ́ òdodo sì gbọ́dọ̀ múlẹ̀ ní, ìdájọ́ òdodo gbọ́dọ̀ lékè ni. Ẹ̀yin, mo gbọ́rọ̀ kan, ẹ̀yin, ọ̀gá mi Oríyọmí Hamzat, wọ́n sọ pé wọ́n ti dá sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, èmi ò mọ̀, wọn ò sì gbọ́, wọn ò sì bọ́gà mi sọrú ẹ̀ tẹ́lẹ̀ tì.
Àmọ́ gbà tí mo gbọ́, ó ti tó ẹnu bí èèyàn bíi mẹ́rin àbí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti gbọ́ wọ́n lọ́gàá mi ti wá sílùú Àgọ́ Ṣàṣà tẹ́lẹ̀, tí wọ́n sì ti wá wádìí, wọ́n papá kínní, wọ́n papá kejì lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀kan náà lọ̀gá ò dédé dá sí mọ́. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ nípa ẹ̀. Àmọ́ mo mọ̀ pé ó ṣeé ṣe káwọn èèyàn máa gbọ́. Èmi gan forward fídíò mi sọ́gàá mi Oríyọmí Hamzat, ìdí tí wọ́n fi dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, gbogbo yín náà lẹ́ ṣe padà mọ̀. Wọ́n sọ fún yín ìdí tí wọ́n fi dákẹ́ lórí ẹ̀. Bó bá jẹ́ lóòótọ́ náà dákẹ́ lórí ẹ̀, bó bá jẹ́ kì í ṣe lóòótọ́, ẹ̀yin èmi mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ pé orí ìdájọ́ òdodo làwọn náà máa ń wà. Mo bá wọn ṣiṣẹ́ dáadáa, ẹ̀yin mo wà lọ́dọ̀ wọn fúngbà pípẹ́ díẹ̀. Ẹ dákun, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ ìdí tí wọ́n fi dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà journalist ní ó padà gbẹ́nu lé ọ̀rọ̀ yìí. Justice for Nafiu, èmi mo fi ń dá yín lójú bẹ́ẹ̀. Olódùmarè ló gbéṣẹ́ rán wa. Ẹ ń bá bínú tiwa, ìbínú Olódùmarè kò ní tán lórí wọn láṣẹ Èdùmàrè. Àmẹ́ni tí bá ń yọ́nú sáwà, ìyọ́nú Ọlọ́run ọba ni wọ́n mọ̀ rí láṣẹ Èdùmàrè. Ẹ ń bá ní káwa ọlọ ká mọ́ bọ̀ báyìí náà láwàá bọ̀ làní dé bá láṣẹ Èdùmàrè. Olólùfẹ́ yín náà ni Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ̀yin Justice for Nafiu, ẹ mọ́ gbàgbé Amọ́sùn Ràhímọ́ ìyá Yankee. Ẹ̀yin kọ́dà kò gbọ́dọ̀ lọ́jọ́ 2 níbi tó wà. Ẹ bá wa filẹ̀, mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ wàhálà, ẹ̀ ní fẹ́ k'Olódùmarè ó bínú sí yín taya tọmọ tẹbí tará tilétilé. Ẹ bá wa farábìnrin yìí lẹ̀, Amọ́sùn Ràhímọ́ ìyá Yankee. Mo mọ̀ pé òun ni ó wà nípò ẹni tí ó máa tọ́jú ẹni tó dolóògbé. Kí ló wá dé, kí ló tún dé tẹ́ ẹ tún fi mú síbì kan? Ṣé ẹ fẹ́ kó tọwọ́ bọ̀wé tí ò yẹ ọ́ tọwọ́ bọ̀ ni? Ó kù yín, ó kú Olódùmarè. Olódùmarè ó tún dá o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kú kalẹ̀.
Ikú ló bí.